Yá, mo kí gbogbo wa pátápátá, gbogbo kíbi tá a bá wà. Ẹ wo àwọn nǹkan tí mo fi ń hàn yín nígbà tẹ́mi ń grow up ní Lagos State náà bí èmi sí, mo dẹ̀ dàgbà sí. Gbogbo kìíní ló ń ṣiṣẹ́ ní amusement park nígbà yẹn. Everything, car race ni o, everything, race, horse kìíní ni o, everything ló work. Nítorí ẹ̀ nísìnyí báyìí sí, gbogbo ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Change dẹ̀ ló yí sí jù ní ayé yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Yorùbá Nation lè bọ́ sí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kò sí tí ò lè bọ́ sí nílé ayé yìí, kò sí. South Africa táwọn ọmọ yín rọ́ lọ nísìnyí, tí gbogbo ọmọ Nàìjíríà ń rọ́ lọ nísìnyí, ẹ máa yẹ ìgbà tán ti jà tán ti táwọn yẹn pa wọ́n pa wọ́n tán fi gbòmìnira. Dublin Ireland tí wọ́n ń rọ́ lọ nísìnyí, tí Africa ń rọ́ lọ nísìnyí, Dublin Ireland tẹ̀ ń wò yẹn, ó ti bá Great Britain jà so many times kó tó di pó pín. Bó ṣe jẹ́ ní, kò sí tí ó lè bọ́ sí, ó lè pẹ́ àbọ̀. Ẹ support wa. Ẹ̀yin náà ti rí i pé Nàìjíríà ò lè work, ìlú yìí ò lè work. Yorùbá Nation, no going back. Bó ṣe.